Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God, the God of our salvation, our supporter, our protector, our helper.
Ọlọ́run ìgbàlà wa. Alátìlẹ́yìn wa. Aláàbò wa. Olùrànlọ́wọ́ wa. Ohun gbogbo tí a ní tí a jẹ́.
Everything we have and we become.
Bàbá, ìwọ ni o.
Father, it is you.
Ẹ ṣé fún orísun ọ̀rọ̀ yìí.
Thank you for the source of this word.
Ẹ ń bá wa sọ.
You're speaking to us, and it's doing mighty things.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ agbára. Ẹ gbọ́ ọpẹ́ wa o.
Accept our thanks.
Ẹ bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí.
Speak to us tonight.
Ẹ ṣí wa lójú ẹ̀mí.
Open our inner eye.
Ẹ ṣí etí ẹ̀mí wa.
Open our spiritual ear.
Ọkùnrin tinú wa kó gba agbára.
Our inner man should receive power.
Ojú ẹ̀mí wa kó má ṣe fọ́.
Our spiritual eye should not be blindfolded.
Ẹ fún wa ní etí ìgbọ́ àtàyà àgbàṣe.
Give us the listening ear and the heart to do.
Ẹ máa fi ara yín hàn wá.
Show yourself unto us.
Gbogbo ìmísí òkùnkùn kó pòórá.
All the manifestation of enemy, darkness should disappear.
Kí ìmísí Ọlọ́run kó bà lé ẹnì kọ̀ọ̀kan.
The manifestation of God should come upon each and everyone.
Àmín.
Amen.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun lónìí.
I'm starting a new topic today that say, "What seest thou?"
Èyí tó pé kí ni ìwọ rí? Jeremiah 1 verse 11.
Jeremiah chapter 1 verse 11.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, Jeremáyà, kí ni ìwọ rí? Èmi sì wí pé, mo rí ọ̀pá igi álmọ́ndì.
Moreover, the word of the Lord came unto me, saying, Jeremiah, what seest thou? And I said, I see a rod of an almond tree.
Mo fẹ́ kọ́kọ́ bá mi kọ ẹ, ok, ẹ kí ni ìwọ rí part 1.
What seest thou? Part 1.
Èyí ní ọjọ́ 19 oṣù kẹfà 2024.
Today is June 19, year 2024.
Mọ̀ pé oṣù June ni oṣù ìròyìn ayọ̀, ó máa gba ìròyìn ayọ̀.
The month of June is the month of good news. You hear good news.
Oṣù yìí ni oṣù rẹ o.
This month is your month.
Mo fẹ́ kó bá mi kọrin yìí, ó ní ojú mi ríre.
Said, my eyes see goodness.
Yes.
Ojú mi ríre, etí mi gbọ́re, ọwọ́ mi tẹ̀rẹ̀ ayọ̀ bí mo ti retí rẹ̀.
English.
My eyes see goodness, my ear heard good news, my hand touch goodness as I'm expecting it.
Orin yìí, orin àsọtẹ́lẹ̀ ni, ó dẹ̀ máa ṣẹ mọ́ ẹ lára.
This song is a song of prophecy and it will come to pass.
Ojú rẹ kò ní rí bí o.
Your eyes will not witness evil.
Ojú rẹ máa ríre lóṣù yìí.
Your eyes will see goodness this month.
Ọwọ́ rẹ máa gba ire mú.
Your hand will hold on to goodness.
Ẹsẹ̀ rẹ máa gbé ọ débi ògo.
Your leg will take you to a glorious place.
Wọn ò ní boṣù jẹ́ mọ́ ẹ lọ́wọ́.
They will not destroy this month for you.
Bí Ọlọ́run ṣe ránṣẹ́ sí ayé ní oṣù kẹfà,
As the Lord sent message to the world in the sixth month,
áńgẹ́lì Ọlọ́run máa wọlé tọ̀ ẹ́ wá.
the angel of the Lord will visit you.
Àmín. Kí ni ìwọ rí?
Amen. What seest thou?
Part 1.
Part 1.
Ọlọ́run tí ó pe Jeremiah tó fẹ́ rán níṣẹ́, ó béèrè béèrè ńlá ní ọwọ́ rẹ̀ nítorí wípé kí ni ìwọ rí?
The God that called Jeremiah, that wanted to send him a message, asked him a great question about what he saw. That what seest thou?
Ọ̀rọ̀ ìbéèrè tí ó nílò ìdáhùn òtítọ́.
The word of question that need a sincere answer.
Ọlọ́run fẹ́ kí Jeremiah mọ̀ wípé ohun tí òun Ọlọ́run bá rí ni òun gbọ́dọ̀ rí.
The Lord wanted Jeremiah to see whatever he sees.
God wanted Jeremiah to know that what he God sees, he must see. Àti wípé Ọlọ́run máa ń fi ohun tí a rí bá wa sọ̀rọ̀.
And that God speaks to us through what we see.
Èrèdí rèé tí Ọlọ́run ṣe wípé ó ríran rere.
That is the reason why God said he saw it clearly.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìgbà tọ́lọ́run bá Fáráò sọ̀rọ̀
Likewise, when God was speaking to Pharaoh through dreams,
nípa àlá, ìgbà tí Joseph alálàá máa túmọ̀ rẹ̀,
when Joseph the dreamer will interpret it, he said,
ó wí pé Genesis 41 verse 25.
Genesis chapter 41 verse 25.
Genesis 41 verse 25.
Genesis 41 verse 25.
Joseph wí fún Fáráò pé, ọ̀kan ni àlá Fáráò, Ọlọ́run sì ti fi ohun tí òun ń bọ̀ wá ṣe hàn fún Fáráò.
Yes. Bẹ́ẹ̀ni.
And Joseph said unto Pharaoh, the dream of Pharaoh is one. God has showed Pharaoh what he is about to do.
Gbọ́ èdè yẹn falasi o. Ọlọ́run ti fi ohun tí òun bọ̀ wá ṣe hàn fún Fáráò.
God has showed Pharaoh what he is about to do.
So ohun tí Ọlọ́run fẹ́ ṣe, ó ti fi wọn Fáráò nínú àlá pé ọdún 7 ọ̀pọ̀
What God wants to do, he has showed Pharaoh in dream that 7 years of plenty food and 7 years of famine.
àti ọdún 7 yìnyín. Bí àlá náà ti rí náà ni ó ṣẹ.
And how the dream goes, it came to pass.
Wo gbogbo ènìyàn tó wá sáyé ni wọ́n máa béèrè béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni wọ́n rí?
Everyone that comes to this world will be asked the question that what seest thou?
Nítorí gbogbo ẹ̀dá ni ó rí nǹkan.
Because every creature saw something.
Wo irú ìbéèrè tí ó jọ kí ni wọ́n rí
Behold, a question that seems like what seest thou?
tí wọ́n máa ń béèrè lọ́wọ́ ènìyàn ni kí ni ìwọ gbọ́?
That they do ask man is that what did you hear?
Kí ni ìwọ mọ̀?
What did you know?
Kí ni wọ́n ṣe?
What did you do?
Mo máa mú ẹnu bà á ní ọ̀kọ̀ọ̀kan.
I will talk about it after the other.
Mo dẹ̀ fẹ́ kó fiyèsí.
And I want you to notice it.
Nínú ayé Jeremiah, Olúwa wípé kí ni wọ́n rí?
In the life of Jeremiah, the Lord said, "What seest thou?"
Tí a bá wo inú ìwé Amos orí 7 ẹsẹ̀ 8.
If you look at the book of Amos chapter 7 verse 8.
Ẹ ọmọ bàbí kà ń sìn Amos orí 7 ẹsẹ̀ 8.
Amos chapter 7 verse 8.
Ọlọ́run béèrè béèrè bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ọwọ́ wòlíì Amos.
The Lord asked this exact question from Prophet Amos.
Yes, ma'am.
Olúwa sì wí fún mi pé, Ámọ́sì, kí ni ìwọ rí?
Olúwa wí fún mi pé, Amos, kí ni ìwọ rí?
Èmi sì wí pé, okùn ìwọ̀n kan ni.
Ó tẹ̀tí tó wà Amos 7 verse 8.
Verse 8. And the Lord said unto me, Amos, what seest thou?
Amos. Ó ti tó. Ọlọ́run máa béèrè lọ́wọ́ ẹ̀ rẹ̀.
The Lord will ask you, and some people will ask you as well.
Àwọn kan lè máa béèrè lọ́wọ́ ìwọ náà. Torí gbogbo ènìyàn tọ́lọ́run dá sí ayé ni ó ń rí nǹkan.
Because all creature God created see something.
Ní ti Jeremiah, ó wí pé nínú ìwé Jeremiah 24 verse 3.
According to Jeremiah, in the book of Jeremiah 21 verse 3,
Ọlọ́run tún béèrè lọ́wọ́ pé kí ni ìwọ rí?
the Lord asked him that what seest thou?
Nígbà náà ni ó wí fún pé èso ọ̀pọ̀tọ́
That was when he said, I saw a tree, a fig tree that is good, very good,
tí ó dára dára jù àti èyí tí ó burú burú jù tó bẹ́ẹ̀ tí a kò lè jẹ nínú wọn.
and the one that is very bad, to the extent that we can never eat out of them.
Ọ̀rọ̀ tó Olúwa ń bá Jeremiah sọ ni pé ní ti èso ọ̀pọ̀tọ́ dáadáa ni pé ní olówà nínú ìwé Jeremiah 24 verse 5.
What the Lord is telling Jeremiah is that, according to the good fig tree that is the one in the book of Jeremiah 21 verse 5.
Jeremiah 24 verse 5.
Jeremiah 24 verse 5.
Jeremiah 24 verse 3 ló ti béèrè pé kí ló rí.
Jeremiah 24 verse 3. He asked him that what seest thou?
Ọlọ́run wá ń túmọ̀ ẹ̀.
The Lord was now interpreting it.
Yes.
Báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, gẹ́gẹ́ bí èso ọ̀pọ̀tọ́ dáradára wọ̀nyí, bẹ́ẹ̀ ni èmi ó fi ojú rere wo àwọn ìgbèkùn Júdà tí èmi rán jáde kúrò ní ibí yìí lọ sí ilẹ̀ àwọn ará Kádíà.
Ọ̀pọ̀tọ́ dára. Kò ní lọ. Aha.
Thus saith the Lord, the God of Israel, like these good figs, so will I acknowledge them that are carried away captive of Judah, whom I have sent out of this place into the land of the Chaldeans for their good.
Lórí èso búburú yẹn náà nítumọ̀ tiẹ̀ o.
The bad fruit also has its own meaning.
So mo wá ń sọ pé ìwọ tí o ti lálàá rere ní orúkọ Jésù ó máa ṣẹ.
I said, you that have good dreams, in the name of Jesus, it will come to pass.
Nítorí Olúwa yóò fi ojú rere wò ọ́
Because the Lord will show you mercy to do good unto you in Jesus' name.
láti ṣe rere fún ọ ní orúkọ Jésù. Náà mo fẹ́ lọ sí kejì, kí ni ìwọ gbọ́?
I want to go to the second one. What did you hear?
Nínú ayé Gídíónì,
In the life of Gideon, what he heard gave him rest, gave him assurance.
ohun tí ó gbọ́ ló fi lọ́kàn balẹ̀. Ohun tí ó gbọ́ ló fún ní ìgboyà.
What he heard gave him courage.
Ohun tó gbọ́ ló mú lọ́kàn lé.
What he heard make him strong-hearted.
Àti ní ti ìgbésẹ̀ tí ó máa gbé.
And according to the step he will take.
Onídàájọ́ orí 7 ẹsẹ̀ 15.
Judges chapter 7 verse 15.
Onídàájọ́ 7:15.
Judges chapter 7 verse 15.
Ó sì ṣe nígbà tí Gídíónì gbọ́ rírọ́ àlá náà àti ìtumọ̀ rẹ̀, ó tẹríba, ó sì padà sí ibùdó Ísírẹ́lì, ó sì wí pé, ẹ dìde, nítorí tí Olúwa ti fi ogun Mídíánì lé yín lọ́wọ́.
Ẹ dìde. Mídíánì lé o. Hallelujah.
And it was so, when Gideon heard the telling of the dream and the interpretation thereof, that he worshipped and returned into the host of Israel and said, Arise, for the Lord hath delivered into your hand the host of Midian.
Ẹ̀rù ń bà Gídíónì.
Gideon was scared.
Ó ti sọ fọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ìrì sẹ̀ sórí awọ. Ó rí bẹ́ẹ̀.
He told God to make dew come upon the skin.
Má jẹ́ kí ìrì sẹ̀ sórí awọ. Ó rí bẹ́ẹ̀.
Don't allow dew to come on the skin. He made it so.
Síbẹ̀ ọkàn rẹ̀ ò balẹ̀.
Still, he wasn't assured.
Ó tún wá kó àwọn ọmọ ogun 32,000
And he spoke to 32,000 soldiers.
soldiers. Ọlọ́run ní kó tún ti pọ̀ jù.
The Lord said it is too much.
Ọlọ́run wá fún ní 300.
The Lord gave him 300.
Ayé wa bẹ̀rẹ̀ sí já.
He was scared.
Lọ́lọ́run òkè ohun tó bá gbọ́ ló máa jẹ́ kó lọ sí.
The Lord said it is what you hear that will make you go.
Ó wá lọ sí camp àwọn ọ̀tá.
He went to the camp of the enemy.
Àwọn tó fẹ́ bá jà.
Those I wanted to fight with.
Lẹ́nìkan wá ń sọ níbẹ̀ pé mo máa láàlá báyìí.
And someone was now saying it that I had a dream.
Pé mo rí pé àdó kan bọ́ sí ibùdó àwọn.
A bomb fell into the camp of the Midian.
Nígbà tó ń gbọ́ ìtumọ̀ àti àlá náà,
When he heard the interpretation to the dream, he was bold.
ó ní ìgboyà, ó ní ìfọ̀kànbalẹ̀ pé ogun ti ṣẹ́.
He was rest assured that the battle is conquered.
Lórúkọ Jésù, Olúwa máa fún ọ ní ìṣẹ́gun.
In the name of Jesus, the Lord will give you victory.
Ní orúkọ Jésù, ìwọ máa gbọ́ ìró ayọ̀ àtinú dídùn gẹ́gẹ́ bí èyí tí àlùfáà Sàkáríà gbọ́
In the name of Jesus, you will hear good news and gladness. According to the one priest Zechariah heard,
Ní ti àsọtẹ́lẹ̀ pé Luke orí 1 ẹsẹ̀ 13.
According to the prophecy that Luke chapter 1 verse 13.
Ṣùgbọ́n áńgẹ́lì náà wí fún un pé, má bẹ̀rù, Sakaraya, nítorí tí àdúrà rẹ gbà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Àmín.
Elizabeth aya rẹ yóò sì bí ọmọkùnrin kan fún ọ, ìwọ ó sọ orúkọ rẹ̀ ní Jòhánù.
Amen.
But the angel said unto him, Fear not, Zechariah, for thy prayer is heard, and thy wife Elizabeth shall bear thee a son, and thou shalt call his name John.
So jẹ́ ká lọ sí ìkejì.
Let's go to the second What did you know?
Kí ni ìwọ mọ̀? Má gbàgbé o.
Don't forget.
Kí ni ìwọ rí?
What seest thou?
Kí ni ìwọ gbọ́?
What did you hear?
Kí ni ìwọ mọ̀?
What did you know?
Kí ni ìwọ ṣe?
What did you do?
Aha, nísìsiyìí kí ni ìwọ mọ̀?
What did you know?
Nínú ayé Nehemiah, ó mọ̀.
In the life of Nehemiah, he knew.
Ó mọ ohun tí àwọn ọ̀tá fẹ́ ṣe.
He knew what the enemy wanted to do.
Mímọ̀ tí ó mọ̀
The fact that he knew
ló yọ kúrò nínú pàkúté tí Tọ̀báyà Sanbalati dẹ sílẹ̀ dé.
delivered him from the trap that Sanballat and
Tọ̀báyà, Tọ̀báyà.
Tobiah.
Nítorí ṣáájú àkókò yìí, ọ̀tá ti wí pé Nehemiah 4 verse 11.
Because before this time, the Lord, the enemy said, Nehemiah chapter 4 verse 11.
Àwọn ọ̀tá ti wí pé
The enemy has said,
Àwọn ọ̀tá sì wí pé, wọn kì yóò mọ̀, bẹ́ẹ̀ ni wọn kì yóò rí i, títí àwa ó fi dé àárín wọn, tí a ó sì fi pa wọ́n, tí a ó sì dá iṣẹ́ náà dúró.
And our adversary said, They shall not know, neither see, till we come in the midst among them and slay them and cause the work to cease.
Àdúrà mi rè fún ọ.
Here is my prayer for you.
Àṣírí ọ̀tá kò ní bò fún ọ.
The secrets of the enemy will not be covered for you.
Gbogbo ìgbìmọ̀ ibi àti èrò ibi tí ọ̀tá ń gbè lórí rẹ,
All the bad thoughts and bad congregation against you,
Olúwa yóò sọ di asán.
the Lord will turn it to naught.
Ọ̀tá kò ní fún ọ ní àkámọ́.
Enemy will not encamp you.
Olúwa alágbára yóò fi ọ̀rọ̀ rú àwọn ọ̀tá lójú ní orúkọ Jésù.
Lord, the powerful one will surprise the enemy with your case.
Kí ẹ̀mọ́ fún ọ ní ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
Holy Spirit should give you the might to discern spirit.
A discerning spirit. Gbogbo ohun tí ó yẹ kí o mọ̀ tí wàá lè fi bọ́ lọ́wọ́ ogun ìdílé.
Everything you ought to know that will make you to be delivered from the battle of your family.
Ohun tí yẹ kó mọ̀ tí wàá bọ́ lọ́wọ́ ìdìtẹ̀
Things you need to know that will make you to be delivered from the conspiracy or from battle.
tàbí lọ́wọ́ ogun àtimú ní ẹ̀mọ́ máa tú àṣírí rẹ̀ fún ọ ní orúkọ Jésù.
Holy Spirit will reveal the secret for you in Jesus' name. The third one, what did you do?
Ìkẹta, kí ni ìwọ ṣe? Kí ni ìwọ ṣe? Ó rí pé wọ́n máa fi ń báyọ̀ wí.
They do chastise someone with what you did.
Ní àárín ẹ nínú ayé ọba Saul.
We could see that in the life of King Saul.
Àárín nínú ayé Gèhásì.
We saw it in the life of Gehazi.
Nígbà tó lọ gba nǹkan tí ò yẹ kó lọ gbà.
When he took things that he does not ought to take.
Ṣùgbọ́n mo fẹ́ kó ka ti èyí tí wàá fi rí dáadáa.
I want them to read this for me so that you can understand.
Samuel kìíní orí 13 ẹsẹ̀ 11.
1 Samuel chapter 13 verse 11.
Samuel kìíní orí 13 ẹsẹ̀ 11.
1 Samuel chapter 13 verse 11.
So nínú ayé ọba Saul, wòlíì ń béè lọ́wọ́ wòlíì Samuel ń béè lọ́wọ́ Saul pé,
In the life of King Saul, Prophet Samuel was asking Saul that,
Samuel sì bí pé, kí ni ìwọ ṣe yìí?
kí ni wọ́n ṣe yìí?
Sọ́ọ̀lù sì dáhùn pé, nítorí tí èmi rí i pé àwọn ènìyàn náà ń túká kúrò lọ́dọ̀ mi, ìwọ kò sì wà ní àkókò ọjọ́ tí ó dá, àwọn Fílísì sì kó ara wọn jọ ní Mikmaṣi.
And Samuel said, What hast thou done? And Saul said, Because I saw that the people were scattered from me, and that thou comest not within the days appointed, and that the Philistines gathered themselves together at Michmash.
Wàá rí pé ìgbà míì tí ọmọ bí ọmọ ọ̀dọ̀ tó ń báyọ̀ gbé
At times when a housemaid that is living with someone got pregnant, they say, What did you do?
tó lọ lóyún, wọ́n ní kí ló lọ ṣe yìí? Téèyàn bá lọ jalè, á ní kí ló lọ ṣe yìí?
If someone steal, they say, What did you do?
Ìgbà tó máa ń bèrè bẹ́ẹ̀ ni pé ìgbà tí a bá ṣe ohun àìtọ́ àbí àìyẹ.
The time that this question is being asked is when you do unrightful things.
Gẹ́gẹ́ bí ohun tí ọba Sọ́ọ̀lù ṣe, òun ló mú pàdánù ìjọba rẹ̀ sí ọwọ́ ẹlòmíì.
According to what King Saul did, made him to lose his kingdom to someone else.
Nítorí Olúwa wípé, ṣùgbọ́n nísinsìnyí ìjọba rẹ̀ kì yóò dúró pẹ́.
Because the Lord says, But now your kingdom will not last.
Olúwa ti wá fún ara rẹ̀ ọkùnrin tí ó wù ní ọkàn rẹ̀.
The Lord himself, if find a man that pleases him,
Olúwa pàṣẹ fún kí ó ṣe olórí àwọn ènìyàn rẹ̀.
the Lord authorized him to lead his people.
Nítorí ìwọ kò pa àṣẹ tó Olúwa fi fún ọ mọ́.
Because he did not keep the commandment God gave you.
Ìbéèrè mi rèé.
Here is my question.
Kí ni ìwọ máa ṣe tí ó máa ba ayé rẹ jẹ́?
What will you do that will destroy your life?
Ò ní dáwọ́lé.
You will not do it.
Ìwọ tí ò ń gbọ́ mi, ò ní ṣìṣe.
You that you're listening to me, you will not make mistakes.
Èṣù kò ní yá ọ lò.
Enemy will not make use of you.
Ní orúkọ Jésù, ò ní pàdánù àyè rere rẹ.
In the name of Jesus, you will not lose your good position.
Àmín.
Amen.
Tá bá wo òfin, àkórí wa yìí, ó wí pé kí ni ìwọ rí?
If you look at it, our topic says, What seest thou?
Ọlọ́run bè lọ́wọ́ wòlíì Jeremáyà pé kí ni ìwọ rí?
The Lord asked Prophet Jeremiah that was And he said, I see an almond tree.
Olúwa ó sì wí pé mo rí ọ̀pá igi álmọ́ndì. Olúwa sì wí pé ìwọ ríran rere nítorí tí èmi ò kíyèsí ọ̀rọ̀ mi láti mú ṣẹ.
The Lord said, you've seen well. Because I will notice my word to fulfill it.
Ní ilẹ̀ Ísírẹ́lì, èso álmọ́ndì jẹ́ èso tí ó kéré pátápátá.
In the land of Israel, Almond tree is very little.
Tó sì jẹ́ wípé igi álmọ́ndì ló kọ́kọ́ ń so èso.
And it is the almond tree that first bring forth fruit.
Tí wọ́n bá gbìn ní January, á so èso ní oṣù kẹta.
If it's planted in January, it will bring forth fruit in the third month.
Olúwa ń fi èso igi álmọ́ndì bá Jeremiah sọ̀rọ̀ pé
The Lord is speaking to Jeremiah through this almond tree that
ọ̀rọ̀ tí èmi Ọlọ́run ti sọ máa tètè ṣẹ.
the words that I, the Lord, have said will come to pass.
Gẹ́gẹ́ bí ìwé Isaiah 60 verse 22 ti ṣe sọ.
According to the book of Isaiah 60 verse 22.
Isaiah 60 verse 22.
Isaiah 60 verse 22.
Ó ní ẹni kékeré kan ni yóò di ẹgbẹ̀rún àti kékeré kan di alágbára orílẹ̀-èdè. Èmi Olúwa yóò ṣe kankan ní àkókò rẹ̀.
A little one shall become 1,000, and a small one a strong nation. I, the Lord, will hasten it in his time.
Ní orúkọ Jésù, ìwọ yóò di púpọ̀.
In the name of Jesus, you will increase.
Jésù alágbára máa dì ọ́ ní àmùrè agbára.
Jesus, the powerful one, will give you a loin of power.
Gbogbo ìlérí Ọlọ́run fún ayé rẹ yóò ṣẹ kọ́kọ́ ní orúkọ Jésù.
The promises of the Lord for your life will be fulfilled hasting.
Oṣù yìí tó wà yìí tó jẹ́ oṣù kẹfà, ó máa dúró fún oṣù January nínú ayé rẹ
This month that you are here, that is the sixth month, will start from the month of January in your life.
tí Olúwa máa gbin ohun rere sínú rẹ.
That the Lord will plant a new thing in you.
Oṣù kẹfà náà ló gbin ọlẹ̀ sínú Màríà wúndíá.
It was in the sixth month that Mary the Virgin conceived.
Ó ní tó máa di oṣù ní oṣù 3 sí àkókò yìí,
He said 3 months time,
ògo rẹ á ti bú jáde.
your glory will have shined forth.
Àdúrà yìí ló gbà nínú ayé Jákọ́bù.
It was this prayer that was fulfilled in the life of Jacob.
Nínú ìwé Genesis 27 verse 20.
In the book of Genesis chapter 27 verse 20.
Genesis 27 verse 20.
Genesis 27:20.
Isaac sì fún ọmọ rẹ̀ pé, èé ti rí tí ìwọ fi tètè rí bẹ́ẹ̀, ọmọ mi? Òun sì wí pé, nítorí tí Olúwa Ọlọ́run rẹ mú tọ̀ mí wá ni.
And Isaac said unto his son, How is it that thou hast found it so quickly, my son? And he said, Because the Lord thy God brought it to me.
Gbogbo ẹni tó bá lè pè mí lẹ́yìn tí n bá wàásù tán,
Everyone that could call me after my message,
ohun tí mo máa fi gbàdúrà fún ẹ rèé.
this is what I will pray use to pray for you.
Genesis 27 verse 20 máa fi gbàdúrà fún ọ.
Genesis chapter 27 verse 20.
Lórúkọ Olúwa ọmọ ogun,
In the name of the Lord of hosts, you, my listener, and you believe that the word of the Lord is true, and you could say amen.
ìwọ tó ń gbóhùn mi, tó o sì gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni, tí o dẹ̀ lè ṣe àmì, mo wí ní orúkọ Olúwa ọmọ ogun, ó máa tètè rí o.
I say it in the name of the Lord of hosts. You will see it on time.
Ó máa tètè débẹ̀.
You get there on time.
Ó máa tètè rí ṣe.
You make it on time.
Gbogbo ìdíwọ́ máa kó lọ́nà rẹ.
Every hindrance will leave your way.
Adánidúró máa kó lọ́nà rẹ.
The hindrance will leave your way.
Olùdènà máa fi ọ̀nà rẹ lẹ̀.
The stopper will leave your way.
Ó máa tètè rí gbà.
You will take it on time.
Ọwọ́ rẹ máa tètè gbá mú.
Your hand will hold it on time.
Ìrìn àjò rẹ sí ilẹ̀ ògo ó máa tètè débẹ̀ o.
Your journey to the glorious land, you get there.
Ìgbésẹ̀ rẹ sínú ìṣerere ó máa yá kọ́kọ́.
Your step to success will be fast.
Ní ti ìwọ tí ò gbàgbọ́, àṣẹ ìrọ̀rùn láti rí ṣe kó dàpọ̀ mọ́ ayé rẹ.
Concerning you that believe, the authority to make it to mix with your life.
Mo fẹ́ mú ẹ wọnú májẹ̀mú kan lọ.
I want to take you to a covenant.
Nínú ìwé Jeremiah 50 verse 5.
In the book of Jeremiah chapter 50 verse 5.
Mo fẹ́ mú ẹ wọnú májẹ̀mú kan lọ.
I want to take you to a covenant.
Jeremiah 50 verse 5.
Jeremiah chapter 50 verse 5.
Oh yes, ẹ bá mi kà máa.
Wọ́n ó máa béèrè ọ̀nà Síónì, ojú wọn yóò sì ṣí síbẹ̀, wọ́n ó wá, wọ́n ó dàpọ̀ mọ́ Olúwa ní májẹ̀mú ayérayé tí a kì yóò gbàgbé.
They shall ask the way to Zion with their faces thitherward, saying, Come, let us join ourselves to the Lord in a perpetual covenant that shall not be forgotten.
Ìwọ béèrè ọ̀nà àdúrà.
Ask for the way of prayer.
Béèrè ọ̀nà ilé Olúwa.
Ask for the house of the Lord.
Béèrè ọ̀nà òdodo.
Ask the way of righteousness.
Béèrè ọ̀nà ìwà mímọ́.
The way to holiness.
Má dàpọ̀ mọ́ òkùnkùn.
Don't mix with darkness.
Má dàpọ̀ mọ́ ayé.
Don't mix with the world.
Nítorí o fẹ́ ní.
Because you want to have.
Dàpọ̀ mọ́ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Mix with the Lord of hosts.
Dàpọ̀ mọ́ májẹ̀mú Ọlọ́run.
Mix with the covenant of the Lord.
Lórúkọ Jésù.
In the name of Jesus, you will make it.
Wàá rí ṣe. Àdúrà rẹ̀ á gbà.
The prayer will be answered.
Ìwọ wo ni mò ń gbàdúrà fún?
Who are those I'm praying for?
Ogun delay.
The spirit of delay is conquered in your life.
Ó ṣẹ́ nínú ayé rẹ o. Ogun tí ó mú ìrìn àjò rẹ fà.
The battle that make your journey slow.
Iná Olúwa palẹ̀ rẹ̀ mọ́.
The fire of the Lord Pack it.
Tí mo bá rí àṣẹ òdì, tí mo bá rí àṣẹ òdì tàbí ọ̀rọ̀ òdì
If there is any negative authority of negative word that hold you,
tí ó dì ọ́ mọ́lẹ̀, mo fi orúkọ Jésù já kúrò ní ara rẹ.
I use the name of Jesus to take it off from you.
Gbọ́ èdè yìí dáadáa.
Listen to this language clearly.
Ní ìgbà tí Ísákì ń bè lọ́wọ́ Jacob pé
During the time that Isaac asked Jacob that,
èé ti rí tí wọ́n fi tètè rí bẹ́ẹ̀?
"Why did you come so early, my son?"
Ọmọ mi, Jacob wípé nítorí tí Olúwa Ọlọ́run rẹ mú tọ̀ mí wá ni.
Jacob said, "Because the Lord your God brought it to me."
What a powerful statement.
Ọ̀rọ̀ agbára wo ni èyí?
Gbọ́ mi ní orúkọ Olúwa ọmọ ogun.
Hear me in the name of the Lord of hosts.
Olúwa máa mú ìyanu tọ̀ ẹ́ wá kọ́kọ́ o.
The Lord will bring unto you miracle hastily.
Olúwa Ọlọ́run máa bá ọ ṣe ní ọ̀nà àrà.
Jesus will do it for you in a miraculous way.
Gbọ́ ìwé orin Dáfídì 109 verse 27 to 29.
Listen to the book of Psalm 109 verse 27 to 29.
Okay, ẹ bá mi ka Psalm, ẹ bá mi ka verse 26 àti 27 nìkan.
Verse 26 and 27 alone.
Psalm 109 verse 26 and 27.
Psalm 109 verse 26 and 27.
Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi.
Máa bá ṣe ń sọ, ìwọ náà máa sọ bẹ́ẹ̀.
Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ, kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí, pé ìwọ Olúwa ni ó ṣe é.
Help me, O Lord my God. Oh, save me according to thy mercy, that they may know that this is the hand of the Lord.
Gbogbo ẹni tí ó gbọ́ ohùn mi, sopọ̀ mọ́ ẹsẹ̀ wúrà yìí kí o fi gbàdúrà pé kí Olúwa kí ó ràn ẹ́ lọ́wọ́, kí ó fi àánú rẹ̀ gbà ọ́, kí àwọn ọ̀rẹ́ rẹ, ojúlùmọ̀, àwọn ìbátan rẹ, àwọn aládùúgbò, àtàwọn ẹbí rẹ, àti ìjọ Ọlọ́run kí ó lè mọ̀ pé Olúwa Ọlọ́run ló ṣe èyí.
Everyone that heard my voice, acquaint with this golden verse, and pray with it that the Lord should help you and deliver you with his mercy. Your friends, your colleagues, your relatives, your neighbors, and your family, and the church of the Lord to know that it is the Lord that did this.
Tí mo bá wò ó fín, ìyá ńlá wa Sarah tí ó bímọ ní 90 ọdún
If I look at it vividly, our foremother Sarah that gave birth at 90 years,
àti ìyá ńlá wa Elizabeth tí ó bí ọmọ ní ògbólógbòó ọjọ́ ayé rẹ̀, ó fi hàn pé Olúwa ló ṣe é.
and our mother Elizabeth that gave birth at her old age, shows that it is the Lord that
Wò ó, iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin tí wọ́n bí ní arọ
behold the miracle that happened in the life of the man that was born lame, that the Lord used Peter to make him whole.
tí Olúwa lo Pétérù láti mú lára dá. Nígbà tí àwọn ọlọ́tẹ̀ àtònílára máa sọ̀rọ̀
When those that envy and conspire will speak,
nínú ìwé Ìṣàbùsọ̀ 4 ẹsẹ̀ 16, wọ́n wí pé kí ni a ó ti ṣe àwọn ọkùnrin wọ̀nyí?
in the book of Acts chapter 4 verse 16, they said, "What shall we do to this man?"
Ok, ẹ jẹ́ kí Pásítọ̀ Mrs. ó kà fún wa.
Wípé kí ni a ó ti ṣe ti àwọn ọkùnrin wọ̀nyí, ti pé iṣẹ́ àmì tí ó dájú tí ọwọ́ wọn ṣe ó hàn gbangba fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù, àwa kò sì lè sẹ́.
Wípé
Saying, "What shall we do to these men? For that indeed a notable miracle has been done by them to manifest to all them that dwell in Jerusalem, and we cannot deny it."
Ní orúkọ Jésù, Olúwa máa ṣiṣẹ́ ìyanu tó dájú nínú ayé rẹ o.
In the name of Jesus, the Lord will do a sure miracle in your life.
Iṣẹ́ ìyanu tó hàn gbangba ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ o.
A miracle that can be shown to everyone will happen in your life.
Iṣẹ́ ìyanu tí Ọlọ́run nìkan lè ṣe ó máa ṣẹlẹ̀ láyé rẹ o.
The miracle that God alone can do will happen in your life.
The Holy Spirit shall perform a notable miracle in your life.
Ẹ̀mí mímọ́ wá ṣe iṣẹ́ ìyanu tó máa hàn gbangba nínú ayé rẹ.
You shall experience the signs and wonder of God in the name of Jesus.
O máa rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run ní orúkọ Jésù.
You shall sing a new song.
O máa kọ orin titun.
Pé àánú ló ṣe yín Olúwa, agbára mi kọ́ o.
That it is the mercy of God that did it, is not my power.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I've delivered the message you sent me.
Gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí, ṣí wọn lójú kí wọ́n lè rí, kí wọ́n lè mọ ohun tó ń bá wọn sọ.
Those that hear this word, open their eyes so that they could see, so that they could know what you're telling them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
Kó dẹ̀ WhatsApp mi.
And WhatsApp me so that I could send this message to you.
Kí n send message yìí sí ọ. Kó dẹ̀ máa fàdúrà ràn mí lọ́wọ́ sí.
And support me with your prayer.
Kó dẹ̀ ràn program yìí lọ́wọ́.
And support this program.
Ọlọ́run á bá mi bùkún ayé rẹ̀.
The Lord will bless your life.
Kò sóhun tó ṣe tó kéré.
There is nothing you do that is small.
Kò sí tó ṣe tó pọ̀ jù.
There is nothing you do that is much.
Ọlọ́run oníṣẹ́ yóò san fún ọ.
God will reward you.
God bless you.
Á dára fún ọ.
Mo jíṣẹ́ tó rán mi, Olúwa.
I deliver the message you sent me, Lord.
Ẹ bùkún gbogbo etí tó gbọ́. Lọ́sẹ̀ tó ń bọ̀ ní Rock City, a ó pàdé.
Bless all the ears that you listen. Next week, Rock City, we shall meet.
Orúkọ mi ní Olùṣọ́ Àgùntàn Raphael Adégbèga Táíwò JP, Ìjọ Resurrection Bible Church.
My name is Pastor Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church.
Àlàáfíà Ọlọ́run máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
Àlàáfíà.
Peace.